Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, kí ló dé tẹ̀ ń bínú? Ẹ̀yin obìnrin kan, kí ló dé tí ẹ ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mo ti sọ fún yín pé bí mo ṣe wà yìí, mi ò bẹ̀rù ikú sẹ̀. Ọjọ́ ogbó ni mo máa ń bẹ̀rù, mi ìbẹ̀rù ikú. Òun ló fi fà á tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí ò bá ní mú mi bẹ̀rù ikú, gbogbo ẹ̀ ni mo máa máa ṣe. Mi ì sọ pé mo wà holy o, bọ̀ lára nǹkan tí ò ní mú mi bẹ̀rù ikú ni pé kí n sọ ọ̀rọ̀ mi ní òtítọ́, torí mo mọ̀ pé bí mo bá sòótọ́, màá kú. Bí mi ò sòótọ́, màá kú. Kí kúkú sòótọ́, kí kúkú kú, kí n lè bọ́ lọ́hùn lé, ó better. Ẹ̀yin ò rí gbogbo àwọn obìnrin tí society ń breed ń sìn, tí society tó ń build, tó ń breed ń sìn? Mélòó irú àwọn obìnrin yẹn ló fẹ́ bímọ tí ọkùnrin fẹ́ fẹ́ ọmọ ẹ̀ tó fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ títí dọjọ́ alẹ́? Àwọn ohun tó jẹ́ ìyá gan, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ. Mélòó obìnrin míì á wu ìwà míì, inú ìwà yẹn á dẹ̀ máa gbé yín níbì léèbì. Obìnrin tí ó ń hùwà ìdọ̀tí, tó ń hùwà ìbàjẹ́, tó ń hùwà ìtìjú, tí ò rí pé ìwà ìtìjú lòun wù àbí ìwà ìdọ̀tí àbí ìwà rúnrún lòun ń wù láwùjọ, irú ọmọ tí yẹn bá bí, báwo ló ṣe fẹ́ nítìjú nílé ọkọ? Obìnrin tí ò mú oúnjẹ jẹ, tá jóúnjẹ, tá gbogbo ẹnu tí gbogbo ẹnu àrí bálabàla títọ́ àbá, báwo irú ọmọ wo nìyẹn fẹ́ build láwùjọ? Báwo ló ṣe fẹ́ bí ọmọ tó máa délé ọkọ, tó máa mẹnu pamọ́, tó máa jẹun neatly nílé ọkọ? Obìnrin tó ń sọ̀rọ̀ títọ́ ń jáde lẹ́nu ẹ̀ tọ̀tọ̀tọ̀tọ̀, báwo ló ṣe, kí ló fẹ́ fi kọ́ ọmọ? Obìnrin tó jẹ́ wípé òun gangan gẹ́gẹ́ bí ìyá, àwọn ìwà ẹ̀rùn, kò ní courtesy, kò ní tìjú, kò mọ nǹkan tí wọn kì í ṣe láwùjọ, kò mọ nǹkan tí wọ́n ń ṣe láwùjọ, irú àwọn ọmọ wo ni àwọn yẹn fẹ́ breed láwùjọ? Ẹ rí nǹkan tí society sọ, nǹkan tó sọ àwọn tó sọ obìnrin dání. Ẹ rí àwọn oríṣiríṣi obìnrin láwùjọ ni. Obìnrin ẹni tó yẹ pé kò sẹ́ni tí ò lè fi ta yín, kò sẹ́ni tí ò lè bú. Ẹjọ́, báwo ni ọmọ tó fẹ́ bí jáde ò ṣe ní lù ìyá ọkọ? Báwo ni ọmọ tó ṣe fẹ́ bí jáde tí ò ṣe ní lu bàbá ọkọ? Obìnrin tó jẹ́ wípé ẹnu ẹ̀ ò ká àwọn ọmọ ẹ̀, ẹ̀kọ́ wo ló fẹ́ fi kọ́ ọmọ? Nígbà tó bá yá, wọ́n á ti ọmọ wọn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, wọ́n á ti lọ sílé ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni ọwọ́ àwọn ọmọ yẹn fẹ́ yà tó bá délé ọkọ? Báwo náà ṣe fẹ́ fi ọkọ wọn lọ́kàn balẹ̀? Ọkùnrin rèé, wọn ò lájẹ́ láti mọrú ìyá tó bí obìnrin, wọn ò dẹ̀ lájẹ́ láti mọrú ìwà tí ọmọ yẹn ń wù kó tó wálé. Èmi sọ, gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà, tí ọmọ mi obìnrin bá máa ṣèyàwó, máa sọ fún ọkọ ẹ̀ wípé tó bá ti wu ìwà ọmọ tí ò lẹ́kọ̀ọ́, tí padà wá bá mi kó wá dálé moṣú. Tó bá ti wùwà ọmọ tí ò lẹ́kọ̀ọ́ fún ẹ, má take ọmọ mi for granted, má nà án, treat ẹ bí obìnrin. But tó bá treat ẹ bí obìnrin, tó bá ti wùwà àṣà àbí ìwà ọmọ tí wọn tó kọ́ tí ò gbẹ̀kọ́, tí padà sílé mi kó wá dálé moṣú. Mo máa sọ fọ́kọ tó fẹ́ fẹ́. Ẹ wo gbogbo nǹkan táwọn mothers, táwọn obìnrin ń ṣe. Àwọn obìnrin míì máa wu ìwà míì báyìí, inú á dẹ̀ máa bí yín, ẹ dẹ̀ fẹ́ máa bì. Irú ọmọ wo ni irú àwọn obìnrin yẹn fẹ́ tọ́? Torí ẹ̀yin tẹ́ ń sọ lórí platform mi pé mò ń kọ́ ọkùnrin, ṣé kọkùnrin jìyà ni? Ọkùnrin tó wà responsible ni mò ń bá wí. Ọkùnrin tí ò wà responsible, àwọn náà ti mọ itú táwọn pa fúnra wọn, wọ́n ti take care ọjọ́ alẹ́ wọn lẹ̀ fúnra wọn, wọ́n mọ tú táwọn pa. Àwọn náà fúnra wọn, wọ́n ti mọ gbọ́n dá sọ́rọ̀ ara wọn. Àwọn tí ò wà responsible, àwọn tó wà responsible ni wọn ò gbọ́n, ni wọn ò kí ń gbọ́n nínú marriage. Téèyàn ò bá dẹ̀ tún sí wọn létí, wọn ò ní gbọ́n títí wọ́n máa fi kú. Àdẹ̀mọ̀ bóyá ta bá kú, Ọlọ́run á tún fún wọn lẹ́gba pé kí ló dé tó ṣe lé ayé dáadáa, ó ṣe gọ̀ báyìí? Mo fún ẹ lọ́pọlọ, ṣùgbọ́n ògọ̀. Ó yẹ kí wọ́n ní èèyàn kankan tó máa ṣí wọn létí. Àwọn ìyá, kí ni ọmọ ń kọ́ lọ́dọ̀ ẹ gẹ́gẹ́ bí ìyá? Ìwọ tó jẹ́ bàbá, irú role model wo ló jẹ́ fún ọmọ ẹ ọkùnrin? Ṣe bẹ́yìn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé? Àẹ́rí ìyá mi, ẹ máa wò ó pé ọkùnrin tó bá fẹ́ ọmọ tó jáde lọ́rẹ̀ ilé, ó ti lu gẹ̀lẹ̀dẹ̀, ó ti lu gẹ̀lẹ̀dẹ̀, ó ti lu húdẹ ní àtàrà ìwà rírùn gan, ìwà ìdọ̀tí, ìwà ìbìkítà tí ìyá gangan máa máa ṣe. Ṣe bí àwọn Yorùbá náà ló sọ wípé òwú tí ìyá bá gbọ̀n lọ́mọ ràn.
Ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bàjẹ́ nílé ọkọ lẹ́ni, ẹ lọ bèrè lọ́wọ́ ìyá wọn. Kí ni ìwà tí ìyá tiwọn gangan ń wù? Ìwà wo náà bá lọ́wọ́ ìyá wọn? Obìnrin tí ò ní tìjú, kò sí obìnrin tó yẹ pé kò sí nǹkan tọkọ ẹ tó. Obìnrin tí ò bá ní tìjú, ọmọ ẹ̀ náà ò lè ní tìjú nílé ọkọ. Kò lè tìjú ọkọ, kò lè tìjú ìyá ọkọ, kò lè tìjú ẹbí ọkọ. Kódà kò ní sí okó tí ò ní lè dó. Kò sí bọ́dẹ̀ ṣe lè tọ́jú ẹ̀ tó, á padà bọ́ síta lọ dókò míì. Tó bá bọ́ta láti ilé obìnrin, láti ilé ìyá tí ò ní tìjú, tó bá bọ́ta láti ilé obìnrin tó jẹ́ wípé kò sọ̀rọ̀ tí ò lè sọ, kò sí nǹkan tí ò lè fi ọkọ wé, òun tó bá bọ́ta láti ilé ìyá tí ò ná ní àwọn ẹbí ọkọ, òun náà ní, ọmọ ẹ̀ náà ò ní fẹ́ rí àwọn ìyá ọkọ sójú. Ọkùnrin tí ọmọ ọkùnrin bá bọ́ta nílé, tó bá tọ́ ọmọ ọkùnrin ní ọ̀dọ̀ ọkùnrin tí ò lẹ́kọ̀ọ́, tí ò sí nǹkan tí ò lè sọ sí ìwọ tó jẹ́ ìyàwó ẹ̀, ní tí ọmọ ọkùnrin máa pick nìyẹn. Ṣebí gbogbo nǹkan tí àwọn ọmọ wa bá ṣe, ọwọ́ ìyá ni wọ́n ti rí. Òwú tí ìyá bá gbọ̀n lọ́mọ ràn. Irú nǹkan tẹ́ fẹ́ kí n máa ṣe nìyẹn, kémi máa parọ́ fún àwọn ọkùnrin tó wà tí ò wà responsible. A ní wọn kì í jìyà. Àwọn náà ti mọ̀ pé àwọn ti ṣe nǹkan tí ò dá sílẹ̀. Wọ́n máa ti look after ara wọn gbà tó bá ti ń dàgbà. Wọ́n á dáwọ́ ìwà rédèrèdè lẹ̀, wọ́n wá lọ mú ìyàwó kékeré tó máa tọ́jú wọn dọjọ́ alẹ́. Àwọn tó wà responsible náà máa ń jìyà nínú marriage. Wọ́n á jìyà láàárọ̀, ọ̀sán. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tí wọ́n bá wọ́rọ̀ kan fi ṣàdábẹ́mi ṣe ń sọ yìí, wọ́n á tún jìyà ọjọ́ alẹ́ nínú pé wọ́n ní inú re, inú re á dẹ̀ pa wọ́n. Ó ní mo ṣe ń sọ wípé irú àwọn ọkùnrin yẹn, mo máa ṣe matchmaking ìyàwó ọjọ́ alẹ́ fún wọn, nítorí ìyàwó ọjọ́ alẹ́ tó máa fẹ́, wọn ò ní fẹ́ ni tó jẹ́ ọkọ kan, ẹni tó ti tọ́lé ọkọ bí ẹyọ ọkọ méjì, tó yẹ pé ilé ọkọ kẹta kò ready láti risk ẹ̀, ó ready láti kò ready láti risk ẹ̀ pé kó bọ́ lọ́wọ́. Irú wọn yẹn làwọn ọkùnrin tó ń wá ìyàwó ọjọ́ alẹ́ máa fẹ́. Ara wọn á lè balẹ̀ sí ọ̀dọ̀ ọkọ. Nǹkan tí àwọn ìyá ń breed òun lè ń rí. Àwọn ìwà burúkú tí wọ́n fi sínú, tí ọ̀pọ̀lọpọ̀ ìyá ń fi sínú ọkọ, òun ni ò fi àwọn ọkùnrin lọ́kàn balẹ̀ nínú ilé wọn. Òun dẹ̀ ni ò fi àwọn obìnrin lọ́kàn balẹ̀ lọ́dọ̀ ọkọ wọn. Ìwọ gẹ́gẹ́ bí ìyá, ìwọ gẹ́gẹ́ bí tó ń sọ̀rọ̀ wípé mò ń kọ́ ọkùnrin, kí ni ìwà tí àwọn ọmọ ń bá lọ́wọ́ ẹ̀? Ìwà wo? Ṣé wà ìtìjú ni? Ṣé wà ìbìkítà ni? Ẹ ń rí ọmọ mi á sọ̀rọ̀ láwùjọ. Mo sọ fún yín pé wọn kì í kọ́ ọgbọ́n, ń kọ́ ọgbọ́n sí orí. Inú ìwà làwọn èèyàn ti máa mọ̀ bóyá o lọ́gbọ́n, bóyá o lẹ́kọ̀ọ́. Ọmọ mi tí ò tó nǹkan kan á sọ̀rọ̀ láwùjọ ságbàlagbà, á ṣe gbá. Ẹ ti mọ̀, kò yẹ kẹ́ blame irú ọmọ bẹ́ẹ̀. Ìyá ẹ̀ ló yẹ kẹ́ gbé ṣépè, torí nǹkan tí ẹ̀kọ́ tí ìyá ẹ̀ kọ́ òun lè rí tó wá ṣe yẹn. Irú àwọn yẹn náà, wọ́n ti vicious circle ni, ó ti ń lọ nìyẹn, ó ti ń lọ nìyẹn. Òun náà á tún gbélé ọmọ lọ́wọ́. Irú ọmọ tóun bá bí, ọkùnrin tó bá fẹ́, ó fọ́ràn, ó fẹ́ àdánwò, ó fẹ́ bìlísì. Ọmọ mi dé níjọ́ kan, níjọ́ kan mo lọ sí passport office. Lóbìnrin kan, mi mọ nǹkan tó ní mo ṣe, ló bá mú mi kàn. Kí nìyẹn wá dùn àwọn èèyàn. Ọmọ mi bá fẹ́ dìde mọ́ pé kò ṣe pé ó fẹ́ dìde bàjà, ó fẹ́ sọ̀rọ̀ padà. Mo bá òdò ọmọ mi, làwọn tó wà ń bẹ ní kí n filẹ̀, pé kò lè máa, pé kí n fọmọ mi lẹ̀, obìnrin yẹn ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn sí mi lójú ọmọ mi, kí n wá rò bí ọmọ mi máa dákẹ́. Mo ní ẹ̀ ẹ̀ mi ò fẹ́. Mo dẹ̀ pet ọmọ mi, ó dákẹ́. Nígbà tá a ṣe tán, tá a bọ́ta, the same obìnrin ó wá bá mi, ó so mọ́ mi, ó ní kí n jọ, kí n má bínú. Ó lóun really appreciate me, ó ní kí n má bínú. Mo wá sọ fọ́mọ mi, mo ní ṣorí àwọn tó ní kí n fiẹ́lẹ̀ kó máa sọ̀rọ̀ sí, kí n ti fiẹ́lẹ̀ ìjó máa realize mistake ẹ̀ wá bá mi. Ó tún kí ọmọ mi ní bèmi àti ẹ̀ ṣe dúró. Tí ìyá mi bá ń bá àgbàlagbà jà, wọn ò bí mi dá, wọn ò bí mi dá kí n sọ pé ìyá mi ń báyàn jà, ìyá mi wá dúró, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn, mi ò kí àgbàlagbà yẹn, ó máa pè mí padà ní pé òun ò fọmọ jà, kò sí ìtó kàn mí, ọ̀rọ̀ àgbàlagbà ni, má dá sí i. Nígbà tẹ́mi bá tí ń bá lọ síbì kan, grandmother mi bá dúró, tó bá fẹ́ fún wa ní nǹkan, tí grandmother mi bá ti àti wọ́n ti kọ́ wa débi pé tó bá ti face wa báyìí, grandmother mi á dẹ̀ máa ní gbàá, wọn ò bí ẹ̀dá kó gbà á. Tó bá ti gbọ́ tí màmí bá ti ní gbàá, ó dẹ̀ gbàá, mi kò gbàá, wọn ò bí ẹ̀dá kó gbà. Tó bá gbà, ó gbọ̀ràn. Tó bá délé, ayé ẹ̀ dànù pé ó gbà á. Bẹ̀ tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ kó gbà ni, tó bá ti nà sí ẹ báyìí, grandmother mi máa tọ̀nà ẹ̀yìn ẹ̀ ni.
Tó bá ti turn ẹ̀yìn sí ẹ, ó fẹ́ kó gbà á nìyẹn. But nǹkan tó bá ti ń sọ fún ẹ, tó ń wù ẹ báyìí, tó bá ní gbà á, tó bá gbà á, ó gbọ̀ràn. Èèyàn mélòó ló ń kọ́ ọmọ ẹ̀ sí? Grandmother ló kẹ́ mi bẹ́ẹ̀ o. Èèyàn mélòó tó bá ń jẹ, tó bá ń chew gum níwájú grandmother mi, tó bá set, tó bá aṣọ ẹ serve ni, tó bá fún ẹ ní ìgbàanu báyìí, gum yẹn máa jábọ́ lẹ́nu ẹ ni. Èèyàn mélòó ló ń tọ́mọ ẹ̀ bẹ́ẹ̀ léni? Àwọn òbí wa gan, wọ́n ti mẹ́hẹ̀. Àwọn òbí láwùjọ, àwọn obìnrin láwùjọ ti mẹ́hẹ̀. Ẹ̀ rí wà tóbìnrin míì máa wò, ẹ́ máa wò pé ọmọ wo leléyìí fẹ́ bí, báwo leléyìí ṣe fẹ́ tọ́mọ. Ẹ̀ rí wà tí abilékọ míì, sísí míì tó máa wù adálémoṣú, ẹ ti wò pé, "Ah, no wonder." Then kí ni nǹkan ẹ̀kọ́ wo leléyìí gan fẹ́ kọ́ ọmọ? Kí leléyìí fẹ́ ní? Kí ló wà? Eléyìí gan ò ní nǹkan kan lórí, kí ló fẹ́ fọmọ lọ́wọ́? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn á dẹ̀ bímọ obìnrin, á dẹ̀ fẹ́ kọ́ ọmọbìnrin yẹn ṣàbíamọ, kó lọ́ọ́lé ọkọ. Irú ọkọ tó bá wọnú, tí ọmọbìnrin yẹn bá wọwọ́ ẹ̀, ọkọ yẹn lu, ọkọ yẹn dáràn, ó wọ one chance ni. Ṣó dáa kí àwọn ọkùnrin tí ò responsible kó máa rí ayé gbé ju àwọn tó wà responsible lọ? Ṣé àwọn tó wà responsible, ṣé wọ́n ṣe ayé wá ni? Ṣé ó dáa kí àwọn tí ò wà responsible máa gbádùn inú marriage, kán gbádùn ìbẹ̀rẹ̀, àárín àti òpin ju àwọn tí tó wà responsible lọ? Kí ló dé tẹ fi ń bínú? Ṣé káwọn tó wà responsible tán ti jìyà nínú marriage láàárọ̀, tán ti jìyà nínú marriage lọ́sàn-án, ṣé kí wọ́n tún jìyà alẹ́ ni? Kí ló dé tẹ̀yin ṣe ń bínú pé wọ́n làwọn lójú? Ẹ̀yin ò ṣe gbèrò láti yíwà padà. Ẹ̀yin ìyá ò ṣe gbèrò láti turn a good leaf, láti yí padà. Ṣebí tẹ̀yin bá yí padà lẹ máa lè yí ọmọ yín padà. Ẹ̀yin ìyá ò ṣe jáwọ́ nínú àṣàkáṣà, nínú ọ̀rọ̀kọ̀rọ̀, kẹ́ jáwọ́ nínú ìṣekúṣe, kẹ́ jáwọ́ nínú ìwàkiwà, so that àwọn ọmọ yín obìnrin á lè kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́dọ̀ yín, wọ́n á lè gbé ẹ̀kọ́ rẹ̀ lọ sọ́dọ̀ ọkọ wọn. Ẹ̀yin bàbá ò ṣe jáwọ́ nínú ọ̀rọ̀ mọ̀nàfìkì, nínú ọ̀rọ̀ kọ̀rọ̀ sísọ síyàwó yín, so that àwọn ọmọ yín ọkùnrin wọ́n á lè mọ bọ́n ṣe ń ṣèkẹ́ obìnrin, wọ́n á lè lọ sí ilé lọ fẹ́, tó bá fẹ́ yàwó, ọkọ ìyàwó wọn á lè balẹ̀, ìyàwó wọn á lè fi wọ́n lọ́kàn balẹ̀. Èyí tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ ní gbájúmọ́. Ó kọ́ àwọn ọkùnrin, ṣé káwọn ọkùnrin wọ kọ́ remain perpetually unhappy ni? Kí ló dé tẹ wicked? Ẹ̀yin obìnrin tẹ wà láwùjọ, ẹ̀yin ìyá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Ìwà tẹ́ ẹ̀ ní, ẹ lè fi lé ọmọ lọ́wọ́. Àwọn ìwà tó wà lọ́wọ́ yín, bí ọ̀rọ̀ bí àwọn ìwà ẹ̀rí ìyá mi gan nínú mọ́tò, ó máa jókòó tó máa fẹ̀dílẹ̀ ni. Báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀ kó mọ bó ṣe ń jókòó? Ìyá tó máa sọ̀rọ̀ àlùfàǹṣá, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀ pé wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹṣá fún ọkọ? Ìyá tó máa fi igi gbá ọkọ lórí, báwo ló ṣe fẹ́ kọ́kọ́ ọmọ ẹ̀ obìnrin wípé wọ́n máa ń ṣèkà ọkọ? Ìyá tí ò mú owó ẹ̀ kó ra gift fún ọkọ ẹ̀ rí, ìyá tí ò lè ra gift fún ọmọ fún ẹlòmíì, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ ẹ pé ọmọ mi obìnrin sì bá yán ṣe birthday, á ra gift fún? Ó dẹ̀ bá lọ́wọ́, gbogbo ẹnu ni mo fi sọ, àtàwọn tó ń bá mọ̀ mí pé ó bá lọ́wọ́ mi. Èmi kìdẹ́ ń fúnyàn ní gift tó máa fún ẹ, tó máa lọ fúnyàn mi ní àwọn tó bá close mọ́ mi. Á ra gift fún ayan lé mi kó máa ṣe birthday ọmọ mi obìnrin, á ra gift fún ọmọ mi ọkùnrin. Ó wà more concerned about me pé tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ra nǹkan, á ra nǹkan fún mi. Bí ò bá rà fún ẹlòmíì, bó ti mọ̀ wípé tíyàwó òun bá ń ṣe nǹkan birthday, dandan ni, torí mo máa ń rí tó máa ń rà fáwọn ọ̀rẹ́ obìnrin. Ó ti mọ̀ pé dandan ni. Bọ̀ ìwọ ìyá tó jẹ́ pé múwá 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 lọmọ ẹ̀ ń rí lọ́wọ́ ẹ̀, ó ra nǹkan fún ọkọ ẹ̀ rí, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ obìnrin pé kó ra, kó máa tọ́jú ọkọ ẹ̀? Ẹ lọ yíwà padà. Ẹ má ẹ fà àwọn ọkùnrin yìí lẹ̀ tó bá wà responsible. Ẹ má jẹ tẹ́yìn ò bá fẹ́ jìyà alẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin obìnrin kan. Ẹ fà àwọn ọkùnrin tí wọ́n ti wà responsible lẹ̀. Tí ìyàwó wọn ò bá change, èmi máa ṣe matchmaking ìyàwó ọjọ́ alẹ́. Àwọn obìnrin tó dẹ̀ ti fẹ́ ọkọ méjì rí, tó ti tọ́lé ọkọ méjì wò náà, tẹ́yọkọ o, tó ti tọ́lé ọkọ méjì wò, àbáwọn tó bí ọmọ méjì, bàbá méjì, tó sì lè bímọ, àwọn ni máa ṣe matchmaking yẹn fún. Àdẹ̀dẹ̀ alẹ́ ire o. Shabarikolo.com.